مجدا أطيبا. شيخنا يا عابد والزاكيا، حيا الله المفتي لأرض يوبا. ألبس الإسلام مجدا أطيبا. شيخنا يا عابد والزاكيا، حيا الله المفتي لأرض يوبا.
A sì gbọ́dọ̀ yanjú ẹ̀ ní ìdíje ìwọ́n sáà lè máa gbé ọmọ àpá òsábẹ́ ká máa fi dèkà. Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ kọ́lá ó jáde sí Ìbàdàn, ẹ gbọ́dọ̀ yanjú ọ̀rọ̀ rẹ̀.
Ṣe máa sọ fún mi.
Because number one, òun tako rápítà ní gbogbo ọ̀nà níjẹ̀bú òde lọ́ta lọ, wọ́n mú wá bẹ̀rẹ̀ torí èmi lọ́wọ́ kọ́ wù.
Mo sọ fún yín.
Nígbà tó sì dé ìbò Ògbómọ̀ṣọ́ níjẹ̀bú ní ìwọ̀n ọ̀rọ̀ ìlú, ó ní àpáta tí wọ́n wọ̀ lè bóun lọ fẹ́ ìwọ̀n náà. Náà wípé odidi ìmọ̀ọ́mù ìyẹn bẹ́ẹ̀ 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 oríṣiríṣiríṣi. Ó tún wá lọ sí Ìwó, ọwá wípé àwọn ọ̀kan tó kù wọ́n máa ń dájọ́ àwẹ̀ wọn ní ṣe ní ìwọ̀n bá kíkà lóhùn. Then Ìwó yẹn mú tí wọ́n yàn wọ́n lọ original, àwọn òní mú sí original mú tí wọ́n tọ̀dọ̀ wá ta tó jọ yìí kì í ṣe ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ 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 oríṣiríṣi. Ọ̀tá tó wá ní láti à ń péjọ nínú kí ló wá ṣe?
Ẹ o lónìí ìlú àkẹ́nu tí a náà wá lọ́gbà kọ́lọ́gbà kọ́lọ́gbà pẹ̀lú tí ìṣègùn ló máa ń lọ Yorùbá.
Lahal TV, gbogbo ayé yín dà, ẹjá jọ gbọ́ bí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe dá sí ọ̀rọ̀ mufti ilẹ̀ Yorùbá o. Lahal TV, ọ̀rọ̀ yìí ló ti dá àwòhọ́ wúlẹ̀ nígboro ayé o. Wọ́n ní ṣé mufti tí ọba àlúdáyàn ní mufti ilẹ̀ Yorùbá ni, àbí mufti tí gbogbo àwọn àhímọ̀ ilẹ̀ Yorùbá yàn?
Ìfáàrùn ní ìwọ́de lọ́kọ́lọ́ mọ́. Ó lè sọ pé mú sí ìwé. Rárá, ń tọ́ba ti kálukú jẹ́ ní ọ̀sọ̀. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ lèmi. Ayé ẹ̀kọ́ ẹni bá jẹ́ wọn mọ ìwé lórí ìwé lòdì. Ìmáàmù Ìbàdàn, ìmáàmù Ìbàdàn ni mí. Ìmáàmù Ìlọrin, ìmáàmù Ìlọrin ni mí. Ìdí kálukú bá jẹ ní ọ̀sọ̀, ìǹtẹ́ ẹgbẹ́ tá a gbọ́ tá a mọ̀. Tí gbogbo ayé ní owó ní mú sí gbogbo ilẹ̀ Yorùbá. Ẹgbọ́ and Delta State. Nígbà wàhálà ibi àwọn èèyàn bá rí. Wàhálà Ògbómọ̀ṣọ́ níjọ́ tó ké àwọn èèyàn bá rí. Nínú ẹni tá a kọ́kọ́ rí, tá a kọ́kọ́ rí wa ní. Tí èsì Ògbómọ̀ṣọ́ tó jẹ́ nínú tá a kọ́kọ́ rí ẹnì kan kan ṣáájú. Wà ní sọ̀rọ̀
Nípa
àti ní yẹ gbogbo sẹ́yìn abẹ́rẹ́. Ó ní máa ráwọ̀ míì náà, àwọn náà ṣe wá orí agbára wọn mọ̀ lé. Wọ́n gbé tí a wọ́n ọ̀bọ̀ gbangba ọ̀rọ̀ ọ̀sán náà lọ́sùn. Ṣùgbọ́n yìí ti yí. Ẹ jáde tó ní ní. Bẹ́ẹ̀ ìjọba ìṣẹ̀lẹ̀ sí ìwé Ògbómọ̀ṣọ́ àwọn tó kọ̀ sí ni. Wọ́n ti gbé àgbà ìmọ̀mọ̀ Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ tó tí ò sí bá jókòó lọ́wọ́. Kí ọ̀wá sí irú tó bẹ́ẹ̀ ni wọ́n. Nígbà tó ní dẹ́rù bá wọn, ó dẹ́rù bá wọn lórí fúláyìn, ó fúláyìn. Kódà fúláyìn ẹ̀ lórí èlé jáde tìtì. Sẹ́ni ó dúró tìgbà gbà náà wà á rí. Àdáni tó wọ́n ti ọ̀gá tó ẹ̀ka bẹ̀ kó. Àwọn kan náà sáà ń bẹ mú sí ni wọ́n ní kó gbàgbà wa kúrò ní. Ẹ̀yin bẹ́ẹ̀ ni wọ́n já mú títẹ́ ẹ̀sọ́ pé èrè kápọ̀ òtó bẹ́ẹ̀ kọ́ gbàgbà. Bẹ́ẹ̀ ni wọ́n wá pè mú sí àbẹ́ni tó ní wọ́n gbàgbà wa. Ìmáàmù tí ọ̀gbìn wà là ń ẹ̀kọ́ àbẹ́gbàgbé àgbà wọn lálejò lókun náà sọ̀rọ̀ ìjọba fún.
لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونصلي ونسلم على أشرف المرسلين سيدنا ومولانا محمد عبد الله بن عبد الله وعبد عبد الله صلى الله عليه وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين، آمين. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, àtọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A kí gbogbo wa pátá ní ibi tí a ti ń gbọ́ wa nídìí àsìkò yìí wípé àlékún àánú Ọlọ́run, àlékún oore àjẹjẹ tán Ọlọ́run, Olúwa kí ó ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìjáde wà mí ní àsìkò yìí, mi ò ní lo àkókò púpọ̀. Mo gba àwọn ìpè kan, mo gba àwọn ìpè kan Nípa wípé program tí mo ṣe ní àná, púpọ̀ àwọn èèyàn ni wọ́n pè mí láti máa bi mí léèrè wípé àyẹ̀ ń dákọ̀ àwọn rọ́bìtọ̀, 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 kí ni ìtumọ̀ rọ́bìtọ̀ and then kí ni iṣẹ́ àwọn rọ́bìtọ̀? Bákan náà ẹ̀ ń dákọ̀ mufti, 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 kí ni ìtumọ̀ mufti and then kí ni iṣẹ́ mufti fúnlẹ̀ Yorùbá? So and then ìbéèrè tó tún sì kẹta rẹ̀ òun ni pé tí wọ́n máa ń sọ wípé mufti yẹn, ta lẹni náà tó wà nípò àbí tó wà ní ìgbanu ẹni tó lè yan mufti, àwọn ta ló wà ní ìgbanu wípé wọ́n lè yan ìtànpè ní mufti? Eléyìí ni àwọn ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí mo wá láti wá yànnàná ní ṣókí bọ́lọ̀ ṣe ní kí ó yé mi ma kọ́lọ̀ mọ́sàdẹ́ kó yé ẹnì kọ̀ọ̀kan wa náà ju bá a bá ṣe ṣàlàyé ẹ̀ lọ. Alibarika Anabi sallallahu alaihi wasallam. Gbogbo àwọn tá a bá ti ń wọlé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a máa like, kí a dẹ̀ máa comment and then kí a dẹ̀ bá wa share rẹ̀ kí ó fi lè rìn dáadáa.
وبشراك يا مفتي لبلدة يوروبا. وبشراك يا لبلدة يوروبا.
Ẹ má bínú o. Ẹ ṣeun, Ájà Bashira Marafa, ẹ ṣeun, ẹ ṣeun. Mufti, ẹ jọ̀ọ́, ẹ bá wa share rẹ̀.
Àwọn táṣẹ wà lẹ̀, wọ́n ṣiṣẹ́ tó pọ̀ fún ìlú. Wọ́n pèpè sí Ìsìlámù, ó fi kárí gbogbo ìlú. Wọ́n dára bí ta sí.
Ẹ ṣeun o.
Nítorí àwọn mùsùlùmí.
Mo fẹ́ kéèyàn méjì, mẹ́ta, márùn-ún wọlé kí n tó bẹ̀rẹ̀ ètò yẹn ni. Àánú Ọlọ́run ní fi wálẹ̀.
Ẹ̀sìn Ìsìlámù kò lè létò láàrin àwọn àwùjọ. Wọ́n yẹ mú fún ti àkọ́kọ́ fún gbogbo ilẹ̀ Yorùbá.
Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, àmínà. Kọ́lọ̀ kó bá fi ọba wa ìlú Ògbómọ̀ṣọ́ láyà balẹ̀. Ọlọ́run bá fi bàbá sọ̀ wọn láyà balẹ̀. Ọlọ́run má bà Ògbómọ̀ṣọ́ jẹ́, má bà Ìsìláàmù jẹ́ ní Ògbómọ̀ṣọ́. Gbogbo wọn. Bàbá ṣíra kàyà. À ń fi dédé àsìkò yìí náà kí wọn nílùú Ọ̀yọ́. Ẹ mà kú oríire nílùú Ọ̀yọ́. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ kú oríire o, ẹ kú oríire ìmáàmù tuntun, bàbá wa Sheikh Barrister Alhaj Bilal Hussein Akínọlá, ọmọ wọn nílé Akéwùgbẹ̀rú, ẹ kú oríire. Bàbá wa Aláàfin ti yan ìmáàmù tuntun fún wọn nílùú Ọ̀yọ́. Ọlọ́run kó jẹ́ kẹ́ rẹ́mi mo fi lo àlùbáríkà nẹ́bì níwájú Ọlọ́run. Bàbá Barrister Bilal Hussein Akínọlá, ọmọ Akéwùgbẹ̀rú, ẹ kú oríire. Ọlọ́run yóò jẹ́ kí ipò náà rọrùn fún yín láti lò. Ọlọ́run ò ní jẹ́ kí àga náà gbóná máa yín láti jókòó lé. Ọ̀làlá ìlàhà ìlàlá. Ọlọ́run ò ní ṣe yín ní ìmáàmù adàlúrú o. Ọlọ́run ò ní ṣe yín ní ìmáàmù adàlúrú o. Ọlọ́run ò ní ṣe yín ní ìmáàmù adàlúrú. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ kú oríire, ẹ kú oríire ìmáàmù tuntun.
لساني
أحيي من هو العلم نفسه.
حكيم لبيب لا يزال.
Àbáwọn ará Ọ̀yọ́ dúpẹ́, wọ́n kú oríire yíyan ìmáàmù tuntun. Bàbá wa Láàfin ti yan ìmáàmù fún wọn nílùú Ọ̀yọ́, the paramount ruler of Ọ̀yọ́ town, Aláàfin Ṣàngó gangan fún rẹ̀. Wọ́n yan bàbá wa Alhaj Barrister Bilal Hussaini Akínọlá, ọmọ wọn nílé Akéwùgbẹ̀rú, àwọn ni wọ́n yàn ní ìmáàmù Ọ̀yọ́ tuntun nẹ́nẹ́. Breaking news ní bá a ṣe ń gbọ́ nísìnyí náà ní.
Tí tuntun fúnlẹ̀ Yorùbá. Ọlọ́run bá wa ṣọ́ wọn.
Ọlọ́run bá wa kún wọn. Ọlọ́run bá wa kún wọn.
Wọ́n lè jíṣẹ́ fúnlẹ̀ Wọn ò kí ń ṣòdodo
Yorùbá. tí ó ní tí ò ní ìmọ̀ká.
Oní mímọ̀ ni wọ́n ó kọjá
Tẹ́nìkan lè sọ.
Ọlọ́run bá wa ṣọ́ wọn. Fún bòyí
Kò sún wọn, Ọlọ́run má jẹ́ ó sún wa o. Masha Allah, alhamdulillah, gbogbo wa tá a ti wọlé iná ni mo fi àánú Ọlọ́run mo fi kí yín, mo kí yín kí assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Mo ti sọ ohun tí mo fẹ́ yàn nàná, àwọn ìbéèrè tí àwọn èèyàn bí mi nígbà tí mo parí program àná. Mo gba àwọn ìpè kan tí wọ́n dẹ̀ ṣe ìbéèrè. Àkọ́kọ́, wọ́n ní kí ni ìtumọ̀ rọ́bítọ̀? Wọ́n dẹ̀ ní àwọn àwo náà wà ní ìgbọ́nu tí wọ́n lè yan mufti, bóyá fún ìletò kan ni, àbí fún àwùjọ kan ni, àbí fún gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn àwo ló wà ní ìgbọ́nu àti lè yan mufti? Bẹ́ẹ̀ ni, congratulations to the Ọ̀yọ́ people, àwọn èèyàn ló Ọ̀yọ́, congratulations to them. Ẹ̀kẹta nínú ìbéèrè òun ni wípé kí ni iṣẹ́ tí wọ́n fẹ́ kí mufti ó wá ṣe? Iṣẹ́ mufti yẹn gangan tí wọ́n bá yàn án, iṣẹ́ wo ni wọ́n fẹ́ kó wá ṣe? Eléyìí tẹ́mi fi kún òun ni pé irú èèyàn wo òun lẹni tá a lè yàn ní mufti? Ọlọ́run mọ́sà kún wa, kọ́lọ̀ ń gba ẹnu wa sọ̀rọ̀. Alhamdulillah, wa salatu wa salam ala rasulillah Muhammad bin Abdullah wa ala alihi wa sahabihi ahlillah. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run. N ti ń jẹ́ rọ́bítọ̀ àkọ́kọ́ náà, n ti ń jẹ́ rọ́bítọ̀ wọn, òun náà ni àwùjọ àwọn èèyàn, àwùjọ àwọn èèyàn, n ti ń jẹ́ rọ́bítọ̀ nu. So rọ́bítọ̀ yìí wá ní wọ́n ní rọ́bítọ̀ tó àìmà wal ulama, àwùjọ àwọn ìmáàmù, ìjókòó àpapọ̀ àwọn ìmáàmù àti àwọn àfà. Ẹ̀mọ̀ tí wọ́n bá pèèyàn ní ìmáàmù, àti ma irú ẹni tó ń jẹ́ ìmáàmù, ìmáàmù rọ́tìbí ni àbí kó jẹ́ ìmáàmù jámíà, ẹni tí ń ṣáájú fáwọn èèyàn láti kírun, ẹni pàtàkì jùlọ, ẹni tí ń ṣe kútúbà ọjọ́ jímàjímà, ní ti ń jẹ́ rọ́bì tọ́tùlẹ̀ àìmà wal ulama nìyẹn. Tilẹ̀ Yorùbá yìí, rọ́bì tọ́tùlẹ̀ alámìlì ìsìlámì ń bẹ léyìí tí àwọn Saudi organize. Rọ́bì tọ́tùlẹ̀ alámìlì ìsìlámì ó wà léyìí táwọn Saudi organize. So èyí táwọn Saudi organize yẹn, àtàrà rẹ̀ òun náà ni wọ́n ti wò ó láti pé káwọn ó yan, káwọn ó kó irú ẹ̀ náà jọ fún ilẹ̀ Yorùbá. Kìí sílẹ̀ Yorùbá nìkan òun ló ń kó jọ, wọ́n ti kóró ẹ̀ náà jọ ní kí lórúkọ ẹ̀ ní ilẹ̀ Haúsá. Èyí táwọn pé tí wọ́n ní Supreme Council of Islamic Affairs nílẹ̀ Nàìjíríà. Ìtumọ̀ rẹ̀, rọ́bìtọ̀ náà nìtumọ̀ rẹ̀. Àwọn Supreme Council of Islamic Affairs yẹn, rọ́bìtọ̀ òun náà ní ìtumọ̀ rẹ̀. Àwọn náà ní tiwọn, ṣùgbọ́n tó fà á tí wọ́n fi tí àwọn àgbàlagbà fi kó tilẹ̀ Yorùbá jọ, pàtàkì jùlọ Mùlánà Almarhum Sheikh Adam Abdullahi Al-Ilory, in tó fà á tí wọ́n fi kó jọ nílẹ̀ Yorùbá ń bí Edo and Delta, òun ni wípé àwọn Haúsá wọn ò ka àwa Yorùbá kún ìletò tó lẹ́sìn, wọn ò ka àwa Yorùbá kún ìletò tó lẹ́sìn. Wọ́n dẹ̀ máa ń fọwọ́ rọ́ wa sẹ́yìn tọ́rọ̀ bá ti dórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí, bí ìgbà wípé àárín wọn lọ́lọ́run ti fa Ànábì Muhammad jáde fàlà, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn tó sọ pé àwọn tí ó kà wá kún yìí, ṣe bá wọn kóra wọn jọ ló fi pera wọn ní nǹkan, àwa náà lè kó ara tiwa náà jọ, táwa náà sì di nǹkan. In tó bí ìkójọpọ̀ rọ́ọ̀bì tọ́tún alámìlì ìsìlámì àgbà, rọ́ọ̀bì tọ́tún àìmọ̀ wal ulama nílẹ̀ Yorùbá, òun nìyẹn. Tí rọ́ọ̀bì tọ́tún alámìlì ìsìlámì tilẹ̀ Lárúbáwá tí mo ní Saudi organize táwọn kójọ, ìgbà tí wọ́n fẹ́ dá sílẹ̀, wọ́n pe àwọn kàrìnkàrìn àfà ní gbogbo òlú, ní gbogbo òlú láfíríkà, lọ́dọ̀ ní Áfíríkà tí wà níbí. Wọ́n pe àgbà àfà Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim Inyas Alkaulahi Asinigali radiyallahu ta'ala anhu, wọ́n ní kí wọ́n wá jẹ́ naibul amir ní rọ́bì tọ́tún alámìlì ìsìlámì tí gbogbo àgbáyé. Bákan náà, wọ́n pe Maulana Sheikh Adam Abdullahi Al-Ilory rahmatullahi alayhi, wọ́n pe wọ́n wípé kí àwọn náà wá jẹ́ foundation member, founding member bí nǹkan fún rọ́bì tọ́tún alámìlì ìsìlámì ti ilẹ̀ ti gbogbo àgbáyé lè fi Saudi organize. Bẹ́ẹ̀ náà ni wọ́n pe àwọn àfá kànrìnkànrìn èèyàn ní òkè ọya apá àríwá, èyún ilẹ̀ Haúsá. Èyí tá a fẹ́ yanjú kọ́ yẹn, but rọ́bì tọ́tún àìmọ̀ wal ulama, àkójọpọ̀ àwọn àfá àti àwọn imam nílẹ̀ Yorùbá wa níbi Edo àti Delta, Mùlánà Sheikh Adam Abdullahi Al-Ilory, àwọn ni wọ́n gbìyànjú ẹ̀, àwọn ni wọ́n dá sílẹ̀. Ìgbà tí wọ́n dẹ̀ fẹ́ gbìyànjú ẹ̀ tó fẹ́ ṣe, ọdún yẹn jẹ́ ọdún 1964, if I'm not mistaken, 1964, òun náà ni wọ́n dá tilẹ̀ Yorùbá yìí sílẹ̀. Ìgbà tí bàbá dẹ̀ fẹ́ ṣe, bàbá gbìyànjú, wọ́n tọ́ gbogbo òlu ilẹ̀ Yorùbá fúnra wọn pẹ̀lú owó àpò ara wọn, iná fi ń wọ mọ́tò. Wọ́n dọ́dọ̀ wá ń bí l'Ógbómọ̀ṣọ́ bí iná, wọ́n dúró, wọ́n dé Ìbàdàn, wọ́n kéde ẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n kéde ẹ̀ ní Ògùn State, wọ́n rìn kọjá, wọ́n kọjá sí Èkìtì, bàbá dé Oǹdó, Àkúrẹ́, gbogbo àwọn ilẹ̀ Yorùbá yẹn ni bàbá tọ̀ láti bá àwọn imam láti bá wọn sọ̀rọ̀ níbẹ̀. Kí dẹ̀ ní pàtàkì ìdí Sheikh Ádámù rò tí wọ́n fi gbé ìjókòó, tí wọ́n fi ronú kan ìjókòó yìí, wípé ó yẹ kí ìjókòó àwọn onímọ̀ wà láti máa ṣe kíni, láti máa guide ara wọn náà ni. Because tá a bá wo ọ̀rọ̀ ẹ̀sìn, ibi wọ́n ti mú ẹ̀sìn wá, a lè fi ìṣesí wọn lọ́hùn, a lè fi wé ìṣesí tiwa níbí. Ó dáná àfáà kan nísìnyí, ìgbà tó ń fẹ́ ṣe fatiwa lọ́dọ̀ tiẹ̀ náà, ó ní ẹ gbọ́dọ̀ kí àwọn ẹlẹ́sìn kejì yín.
Ìmọ̀ Nasara ni àbí Yẹ̀húdí ni nínú àwọn ahlul kìtàbù yẹn, òun ní ẹ gbọ́dọ̀ kí wọn kú ọdún wọn débi bẹ́ẹ̀ lẹ fẹ́ bá wọn ṣe àjọyọ̀ àbẹ́ fẹ́ bá wọn participate nínú ọdún yẹn. Òun mú fatuwa tiẹ̀ wá, èyàn nílẹ̀ Lárúbáwá. Àwa wò pé kí ló lè mú fatuwa bẹ́ẹ̀ wá. Òun ò ní mọ̀lẹ́bí tó jẹ́ ẹlẹ́sìn yẹn nínú ìlú yẹn dẹ̀ níbi tóun ti mú fatuwa yẹn wá. Kẹ́ ẹ tó lè rìn pàdé ẹlẹ́sìn míì níbẹ̀, ẹ ṣe báyìí, ẹ yàn gùn, kò rọrùn fún wọn. Àmọ́ lọ́dọ̀ tí wá ní tó ṣe wípé àtàdákùl awọnú ara wa, bàbá lè jẹ́ mùsùlùmí kọ́ ọmọ tó bí ó jẹ́ Kìrìsìtẹ́nì, ṣé wọ́n wá di ọ̀tá wípé àgbọ̀dọ̀ fojú ríra wa mọ́ ni? Ṣé ọmọ òwà gbọ́dọ̀ wá kí bàbá rẹ̀ pẹ̀tọ̀, mo ní wá kí yín fún ọdún iléyá ni o, kí wọ́n bá yín yọ ìṣe àjọyọ̀ ọdún iléyá? Ẹ̀gbọ́n lè jẹ́ mùsùlùmí, kábúrò jẹ́ Kìrìsìtẹ́nì, ṣé ẹ̀gbọ́n ò lẹ́gbàá sọ kí àbúrò ẹ̀ pé mo ní wá bọ̀ yọ ayọ̀ ọdún ni, mo ní wá bọ̀ kí wá kí yín fọdún ni, ọdún ìyàbò o, tàbọ́dún ọbẹ̀ mi o, ẹ lékún nígbà, ẹ lékún láwo, ká má ṣàdúrà fún wa, ká má kíra wa níbi táwa ti wọnú ara wa níbí. Àrí pé ìjọ irú fatiwa tòkè lọ́hùn yẹn kò ní ṣiṣẹ́ láàrin ara wa ní àyín. Irú àwọn nǹkan tí wọ́n fẹ́ máa ṣe àtúnṣe nìyẹn nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n gbé kalẹ̀ fún, kì í ṣe kankan. Bó o ní Islam ó ti balance ní àwùjọ wa, bó o ní ọ̀rọ̀ àwọn àìmọ̀, àwọn imam, àwọn àfáà oníwàásí, bó o ní ọ̀rọ̀ wọn ó ṣe ṣọ̀kan tí wọ́n máa fẹnu gúnlẹ̀ síbì kan, tí kò ní sọ pé ìmáàmù kan sọ wípé ẹni tí bá ti ń jẹun kótó kótó, ẹni ló bá gbàgbé kó ṣe bísímìláì kó tó máa jẹun, kò sí tó fẹ́ fi tán má, kò gbọ́dọ̀ ṣe bísímìláì má. Òun ṣe wáàsí tiẹ̀, èmi gbọ́ ní jímà tiẹ̀, mo wá kúrò ní jímà yẹn, mo tún wá dé jímà ẹlòmíì, àwọn náà wá ń ṣe wáàsí wọn ní nínú Islam, tá a bá fẹ́ jẹun, a máa ń ṣe bísímìláì ni. Ṣùgbọ́n èèyàn lè ti wá gbàgbé kó ti máa jẹun lọ, ó wá ń jẹun lọ, wá rántí òun ò mọ̀ ṣe bísímìláì níbẹ̀ lóúnjẹ, ibi tó ti rántí òun náà kó ṣe bísímìláì. Ẹ mọ̀ pé yóò wò pé àfáà kan sọ wípé téèyàn bá rántí, èèyàn gbọ́dọ̀ ṣe mọ́. Ọ̀kan ní téèyàn ibi téèyàn bá ti rántí òun náà, èèyàn lè ṣe. Lọ́dọ̀ ẹni tí ò bá lọ lé kéwú tí mímọ̀ ò sí fún wọn, ti fẹ́ dá confusion sílẹ̀. Bó o ní irú nǹkan bẹ́ẹ̀ ò ṣe ní máa ṣẹlẹ̀, bó o láṣẹ gbára wa lọ́tún gbára lọ́sì, táwa dúró sáàrin débi pé ìdájọ́ tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu àfáà A, tẹ́ ẹ bá bi àfáà B, ìdájọ́ yẹn lòun náà sọ. Tẹ́ ẹ bá bèèrè lọ́wọ́ àfáà C, ìdájọ́ yẹn lòun náà sọ. Tẹ́ ẹ bá bèèrè lọ́wọ́ àfáà Z, ìdájọ́ títí A yẹn náà lòun náà sọ, kò ní yàtọ̀ síra wọn. Ìyí tí àwọn rọ́bìtọ̀ fẹ́ ṣe nìyẹn, ìyí tí jókòó wọn dání lórí nù. Báwo ni àlàáfíà ó ṣe wà láàrin àwa àti àwọn míì náà tí wọ́n fi ṣẹlẹ́sìn wa, tí òfin ní sí ogun pákánleke fòrọ̀ dán láàrin wa? Èyí tí wọ́n wà fún, tí wọ́n gbé wọn kalẹ̀ fún nìyẹn, láti balance. Àwọn tí wọ́n sì kóra wọn jọ, tí wọ́n jọ ń jókòó ṣe àṣàrò, ṣe ìjíròrò yẹn, wọn kì í ṣàwọn kúrúǹtù. Àwọn àáfàá tí wọ́n lọ lé kéwú, àwọn tí wọ́n ní mímọ̀ ni. Àwọn tí wọ́n ní mímọ̀ parí, àwọn ni wọ́n gbé ìjókòó yẹn kalẹ̀. Kọ́nà kó bá wa ṣe àlékún ìkẹ́ gbogbo wọn. Nígbà wọn wá gbé ìjókòó yìí kalẹ̀, ó dáná bí ìjókòó bá wà báyìí, a gbọ́dọ̀ lẹ́nìkan tí ó máa darí. Ibi tí ọ̀rọ̀ àkọ́kọ́ náà, nígbà wọn dá kí ní ẹ̀ ìjókòó yìí sílẹ̀ ní 1964 tí mo sọ, ibi tí Mọ̀lánà Sheikh Adam, ibi tí wọ́n gbé ìjókòó wọn sí pé kó máa jẹ́ kí lorúkọ ẹ̀, secretariat wọn, òun náà ní ìlú Ìbàdàn. Ìlú Ìbàdàn òun ni wọ́n gbé sí. Tó dẹ̀ fà á tí wọ́n fi gbé sí ìlú Ìbàdàn, òun ni wípé Ìbàdàn òun ló jẹ́ kí lórúkọ ẹ̀, capital city nílẹ̀ Yorùbá nígbà náà. Òun ló jẹ́ olúùlú fúnlẹ̀ Yorùbá then nígbà yẹn. Ìdí nìyẹn tí wọ́n ṣe zone ibi tí ó máa jẹ́ secretariat wọn, ilé ẹgbẹ́ wọn, sí ìlú Ìbàdàn. Ìdí nìyẹn tí wọ́n ṣe zone ẹ̀ síbẹ̀. Tọ́ bàbá fẹ́ rìnrìn àjò báyìí, ó lẹ́nìkan ẹjẹ́ àti ẹnìkan síwájú nínú àwọn tó ní mímọ̀. Wọ́n ní kí Sheikh Adamu ó máa jẹ́ president general. Bàbá láwọn ò jẹ́, wọ́n láwọn ò yẹ èèyàn ni. Ìtẹ́ báwo tó fi dòní, mùdírù ló yẹ kó máa jẹ́ president general, mùdírù Markaz. Ṣùgbọ́n tí bàbá wọn ò jẹ́ lánàá, àwọn náà láwọn náà ò jẹ́ lónìí, ẹ̀fà wọn lẹ̀ ní chairman táwọn ń ṣe. Ẹ gbọ́, so wọ́n wà máa, wọ́n máa rotate president yẹn. Ó ti ní iye ọdún tí wọ́n fi máa ṣe. Tí state kan bá jẹ́ president, nígbò bá tún yá, state mi ò tún jẹ́, nígbò bá tún yá, state mi ò tún jẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí, Èkìtì State òun ni president wà. Bàbá president general, kọ́nà kó jẹ́ ká rí bàbá chief imam ìlú Èkìtì, kọ́nà kó jẹ́ àrí wọn pẹ́. Àkọ́kọ́ mufti táwọn ọ̀rọ̀ bí tó wá panupọ̀, ẹ mọ̀ pé àwọn ìjókòó àwọn onímọ̀ ni wọ́n fi ìmọ̀ kó ìmọ̀, wọ́n fi ọgbọ́n kó ọgbọ́n, tí wọ́n wá panupọ̀ pé ó kẹ́ ẹni èyí ni ẹjọ́ máa jẹ́ mufti. Àkọ́kọ́ mufti wọn, àwọn náà ni bàbá wa àgbà lókè ààrẹ. Mufti àkọ́kọ́ fún gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn, Edo and Delta. Mufti àkọ́kọ́ òun nìyẹn. Nígbà tí àwọn lò ó, tọ́lọ́run ní títán ó dé, tọ́lọ́run pè wọ́n sọ́dọ̀, kọ́lọ́run kó bá sàlékùn kẹ́ wọn. Iná ni bàbá wa Sheikh Hamza Duhak, wọ́n gba ipò mufti yẹn, àwọn ń jẹ́ mufti ẹlẹ́ẹ̀kejì. Sheikh Hamza Duhak, àwọn ni bàbá secretary general fún rọ́bìtọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí. Bàbá wa Duhak ti sìn, ẹni tó jẹ́ bàbá wọn yẹn, àwọn ni wọ́n jẹ́ mufti ẹlẹ́ẹ̀kejì fún gbogbo rọ́bìtọ̀ ilẹ̀ Yorùbá, Edo and Delta. Nígbà àwọn náà lò títí tọ́lọ́run pé wọ́n sọ́dọ̀, táwọn náà lọ, tọ́lọ́run kó sàlékùn kẹ́ wọn. Ìlọ́sẹ̀ wá kan bàbá wa Sheikh Abdulrazak Oníṣọ̀lá, adamallahu hayatahu hafizahullahu wa ra'ahu. Ọlọ́run kó bá wa kíyèsí yín, Ọlọ́run kó bá wa mójútó yín.
Ọlọ́run kó fún yín lẹ́mìí gígùn àtàláfíà ara. Yíyàn tí wọ́n yàn wọ́n, wọn ò yan olódo, wọn ò sì yan àdàlúrú láwọn rọ́bìtọ̀ yẹn, wọn ò yan ẹni tí òun àwọn èèyàn kúrúǹtù sípò mufti. Ẹ̀yin náà ipò tó ga nípò yẹn, ẹni tí ó máa ṣe ìdájọ́ ẹ̀sìn, ẹni tí ó máa sọ̀rọ̀ nípa ẹ̀sìn bíbí ókè o, Ọlọ́run sọ báyìí nígbà báyìí, ní tó mọ́lọ́run tó fi sọ báyìí nìyí, ókè nígbà ó yá àyà báyìí sọ̀kalẹ̀, wọ́n wà kọ́ra náà àyà méjèèjì yẹn, ókè bó o ló ṣe é ká ṣe é. Ẹni tí ó máa ṣèdájọ́ yẹn ilẹ̀ ẹni tí wọ́n ń pè ní mufti. Onímọ̀ sì ni wọ́n máa ń yàn síbẹ̀. Ó ti láwọn criteria tí wọ́n fi máa ń yàn wọ́n. So ìdí nìyẹn tó ṣe yan mufti. Ẹni tó sì lè yan mufti ìní àwùjọ àwọn onímọ̀ yẹn. Kí àfà wá nìbàdàn, káfà wá lọ́yọ̀ọ́, káfà wá lÓgbómọ̀ṣọ́, kí wọ́n wá látèkó, kí wọ́n wá látèkìtì, kí wọ́n wá látòǹdó, kí wọ́n wá láti Ẹdó, kí wọ́n wá péjọ, kí wọ́n kún jọ sàṣàyàn, kí wọ́n jọ sàṣàrò, kí wọ́n wá fẹnu kò sí nìkan tó dẹ ọ̀rọ̀ yìí, ibi tá a gbé kalẹ̀ sí nìyí. Ìgbìmọ̀pọ̀ gbogbo wọn, àpanupọ̀ gbogbo wọn, òun ni. Kò ń ṣe wípé ẹnìkan tí ó mọ̀ nípa ẹ̀sìn ìní ó kàn wá dìde lọ́sàn-án òru kan tí ó lóhun lálàá pé mo lálàá sọ́mọ àbúrò mi, ipe yóò jẹ́ mufti, ipe yóò jẹ́ mufti, yóò kà lóhun wá wé ní mufti, kò tó wá wé ní mufti local government wọn, ó wá lóhun wé ní mufti gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀ mọ̀ pé ìkọjá àyè ni ohun orí kẹ̀kẹ́. Ọ̀rọ̀ ẹ̀ dàgbà tí èèyàn bá gbé kílókù ẹ̀, èèyàn bá gbé kí kọ́kọ́rọ́ mọ́tò, èèyàn ra ọkọ̀ tuntun tán nísìnyí, èèyàn wá kó ogun mọ̀lẹ́bí ẹ̀ sínú ẹ̀, èèyàn wá mú kí mọ́tò yẹn, èèyàn fi lé ẹni tí ò lè dá maṣíìnì gùn, kò mọ̀ nípa bò láti ń gun maṣíìnì débi tí ó mọ̀ bò láti yí ọwọ́ steering, ẹ wá fi kí mọ́tò yẹn lọ́wọ́, ẹ yóò máa gbé yín lọ, yóò kó yín wọ̀gbẹ́ o. Ọlọ́mọdé alásìmítẹ́ǹtì èèyàn làgbẹ́ǹtì dànù. Àwọn ọmọ mi kan ló sọ bẹ́ẹ̀ níjọ́ kan, ó lóun ń bọ̀ lé mọ́kàdá wọn ṣe ṣubú nígbà tí ó máa jábọ̀ fún wa, ó ní alásìmítẹ́ǹtì ni, Ọlọ́run ní alásìmítẹ́ǹtì. So ìtumọ̀ rọ́bítọ̀ ní ṣókí òun láti ṣàlàyé yẹn, ọdún tí wọ́n dálẹ̀, kí ni wọ́n gbé kalẹ̀ fún ní láti ṣàlàyé yẹn. Ìtumọ̀ mufti òun láti ṣàlàyé yẹn, ẹni ó ti jẹ́ mufti àkọ́kọ́, ẹni ó jẹ́ mufti ẹ̀kejì, ẹni ó jẹ́ mufti ẹ̀kẹta lọ́wọ́lọ́wọ́ báyìí, kọ́lọ̀ bá bùn wọn lẹ́bi gígùn àtàláfíà ara. So tí nǹkan mi bá tún wá ṣẹ́kù, tí ìjàmọ́ bá tún wá fẹ́ mọ̀, ẹgbẹ́ sí wa létí, àwọ̀ bá yín gbé jáde bó bá ṣe rí. Àbí Ọlọ́run ọba àlékè ọlá kó ṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run kó má ba Ìsìláàmù jẹ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run kó má ba Ìsìláàmù jẹ́ ní Nàìjíríà, Ọlọ́run kó má ba Ìsìláàmù jẹ́ ní gbogbo àgbáyé. Wala la ilaha illallah wala Muhammadu Rasulullah. Ṣe wá rí tá iṣẹ́ tí wá rí pẹ̀lú àlàyé tá a ṣe yìí, tẹ́nìkan bá wá dúró ní ìlú ibìkan àbí ìletò ibìkan tó wá ń pèrè ní mufti ilẹ̀ Yorùbá, so ẹ wo àwọn criteria tá a kà kalẹ̀ yẹn, tí ò bá ti pé lórí onítọ̀hún tí ń pèrè ní mufti, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé àtẹni tó fi jẹ àtòun tí wọ́n fi jẹ àwọn gan ni dẹ̀dẹ̀ wulẹ̀. Mọ̀ ń gbọ́ tọmọ kan sọ lánàá, blogger àwọn èèyàn wa l'Ógbómọ̀ṣọ́ tó ń blog fún wọn látàbẹ́kúta, ó dà pé mo ní mo gbọ́ tẹ́nìkan sọ pé ó sọnù prógrámù rẹ̀ wípé yẹn wọ́n wá ní wọ́n lé ìmáàmù kúrò ní mítìnì wọn. Mítìnì wọn náà ni wọ́n ń ṣe, àwọn olódó wà ní mítìnì yẹn, àwọn dẹ̀dẹ̀ wulẹ̀ lẹ́nu tiẹ̀ lọ́hùn. Ẹnu tó fi wí yẹn, tí ìbá ṣe pé kí n wo ìkúnlẹ̀ abiyamọ pé ìyá rẹ̀ ó ti ṣe wàhálà díẹ̀ lórí rẹ̀, ìbá ní Ọlọ́run ó hà lákà ẹnu tó fi wí yẹn, ẹnu tó fi sọ ọ̀rọ̀ yẹn, Ọlọ́run ó hà lákà ẹnu náà. Kéèyàn wo ìjókòó àwọn àgbàlagbà yẹn, àwọn onímọ̀ yẹn, àwọn bàbá yẹn, kéèyàn wá sọ pé ìjókòó àwọn dẹ̀dẹ̀wò rẹ̀ ni. Sẹ́ẹ̀mẹ̀ kó yẹ kí wọ́n gbé làákàyè onítọ̀hún, kí wọ́n gbé orí onítọ̀hún lọ sí psychiatric hospital, kí wọ́n lọ check kí ní ń ṣẹlẹ̀ nínú ọpọlọ rẹ̀, àwọn ló ń ja kan fún nínú ọpọlọ rẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tí wọ́n bá ń fún wa lówó náà, wípé ká máa ṣáìdà àwọn àbí ká máa wà lẹ́yìn àwọn àbí ká máa blog fáwọn, ẹ̀yin ẹ jẹ́ á máa wò ó wípé bóòlù ọ̀la ó ti rí fáwa. Anybody ló lè gba owó, jẹ́ ń gbọ́dọ̀ dákun, anybody ló lè gba owó láti fi ṣe nǹkan, ṣùgbọ́n wò ó bí owó tó gbà yìí ṣé kò ní padà yọ́ọ̀lẹ̀ fún ọ lọ́la. Báwa bá dúró ta bá láàgbó lọ́wọ́ anybody, wàláhì àdúrà àgbó lọ́wọ́ anybody ni. Ẹni ó bá sì fún wa lówó rí, kóńtọ̀ wó bọ́ta kó wá sọ pé bẹ́ẹ̀ ni èmi ni mo gbéṣẹ́ fún, èmi ni mò ń fún lówó, kóńtọ̀ wó bọ́ta. Kódà ẹni ó bá sọ pé à mo send ₦2,000 sí pé kó fi ra data, kóńtọ̀ wó bọ́ta kó sọ. Àmọ́ ọ̀rọ̀ ẹ̀sìn ò lè dé, ọ̀rọ̀ Olúwa ò lè dé ní ntọ́lọ̀ ní káwa náà onímọ̀ díẹ̀ níbẹ̀ tó gbogbo tí ó bá òkè yóò mọ̀ láyé nínú mímọ̀. Olúwa ni wa ma utitum minal ilmi illa qalilan, ìwọ̀nba tí ń tin nínà ni, níwọ̀nba tí ń tin tọ́lọ̀ wá fún wa mẹ́yìn náà, a gbọ́dọ̀ jáde kásálàyé ẹ̀fáyé bó ti rí. So Ọlọ́run kó ṣàtúnṣe ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó dúró tì wá. Bàbá mufti lẹ́ẹ̀kan sí, Olúwa kó bá wa mú yín dúró, Olúwa kó bá wa mú yín dúró. Kò sọ́gbọ́n ẹ̀kẹ́ máa kálẹ̀ ní lọ́ta, tabalẹ̀ ní lọ́ta àtúnṣepè fún yín nù. Ṣùgbọ́n gbogbo àwọn tí bá ń jẹ́ ọ̀tá yín, Olúwa kó máa fi yín borí wọn. Gbogbo àwọn tó bá ń jẹ́ ọ̀tá yín, Olúwa kó máa fi yín borí. Ọlọ́run wá wọlá pàápàá tí yín náà níwájú Ọlọ́run, àwọn tó bá ń dìde ọ̀tá sí àwa náà, Olúwa kó máa fi wá borí wọn. Kí gbogbo kẹ́yìn dùn wọn, àwọn kò yóò dùn wọn, Ọlọ́run kó máa sọ di tẹ̀lé mọ́ wọn lọ́wọ́, kó máa dìdọ̀ láàlú wọn lọ́gà aláwọ̀ ẹ̀jẹ̀ alìkẹ̀ ìdá hàn fi tẹ̀lé. Bẹ́ẹ̀ ni kọ́lọ́n kó máa ṣe gbogbo àwọn ète burúkú tí wọ́n bá ní lórí yín àti lórí àwa náà. Wala la ilaha illallah wala Muhammadu sọ wọ́n yín tá a jọ ṣe. Ọlọ́run, mo bẹ̀, mo máa ń bẹ lọ́run fún gbogbo yín ní gbogbo ìgbà. Áfìkì tó ní kálukú yín ń gbà tí fi ń rówó ra dátà, Ọlọ́run ò ní jẹ́ kí kówó tán lọ́wọ́ yín o, àpò yín ò ní gbẹ o.
Orísun àzìkì yín, Ọlọ́run ní jí ó gbẹ, Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí ni, Ọlọ́run ní fọ́ yín lójú, Ọlọ́run ní dín yín létí. Ẹ ṣeun, ẹ kú fẹ́, ẹ kú àdúrótì, ẹ kú fọmọnìyàn sí. Lágbára Ọlọ́run, inú ilé oníkálukú yín, Ọlọ́run ní jí ó dàrú. Ìfẹ́ ìlú, ìfẹ́ ẹ̀sìn dání, Ọlọ́run ọba yóò nífẹ̀ẹ́ àwa náà. Ọlọ́run wọlé àfẹ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam yóò jẹ́ ká bá níbi tí ó ti lérè. Ní ìparí yányán ní ìsọ̀kalẹ̀ mi, bàbá ọba Ghandi Afọlábí Ọláoyè Ọládùnní Òròmọgẹgẹ kẹta sọ wọn tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run kó bá ṣàlékún dáadáa bàbá, Ọlọ́run má dalẹ̀ lóru nígbà tí yín, ọ̀làlá ilaha illallah. Ọlọ́run kó rọ̀ yín lọ́rùn, Ọlọ́run kó fún yín lẹ́mìí gígùn, Ọlọ́run kó fún yín ní àlàáfíà áàtìkì yín, Ọlọ́run má jẹ́ ó kàkúta, ọ̀làlá ilaha illallah, ọ̀là Muhammadu rasulillah, ọ̀là sallallahu alayhi wa sallam. Bàbá wa ìmáàmù àgbà fún Ògbómọ̀ṣọ́, ìmáàmù ọba, ìmáàmù ìlú, bàbá wa Sheikh Habibullah Uthman Tijani Ayélára, Ọlọ́run kó bá ṣàlékún dáadáa yín, kó bá ṣàlékún àdúró ti fún gbogbo àwọn olórí ẹ̀sìn nílẹ̀ yìí ní ìlú Ògbómọ̀ṣọ́ ń bí àti nílẹ̀ Yorùbá lápapọ̀. Ọlọ́run kó ń gbẹ́ ní kọ̀ọ̀kan wá dúró. Aqulu qawli hadha astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin, wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́ẹ̀kan sí, congratulations gbogbo ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ kú oríire. Ẹ jọ̀ọ́, ẹ bá ṣí ẹ̀kíní yìí, ẹ jẹ́ kó lọ fáfáfáfáfáfá.
Bàbá wa, wọ́n ti di bàbá wa o, torí wọ́n ti di ọ̀gá lé a lórí gbogbo àwa mùsùlùmí nílùú Ọ̀yọ́ àbí Ọ̀yọ́ land. Bàbá wa Al-Imam Barrister Sheikh Bilal Akínọlá, mo kí àwọn náà bí wọ́n kú oríire bí wọ́n yàn wọ́n ní ìmáàmù. Àmọ́ náà ni ìmáàmù yìí, Ọlọ́run sì kẹ́rì sí. Ṣùgbọ́n nǹkan mẹ́ta nínú wa fi dùn sí ọba Akeem Aláàfin. Nǹkan mẹ́ta a rí wípé number one, ìwà yín, ìṣe yín níṣẹ́ tẹ́ ẹ débẹ̀, ẹ kì í sọ ọ̀tá àwa mùsùlùmí. Wàláì, number one yẹn. Ẹ gbẹbọ lórí wípé ẹbọ làwọn ń ṣe o, ọ̀rọ̀ àwọn kan ń ṣẹbọ tí wọ́n fi ń sọ̀tà Islam. Ẹ gbẹbọ lórí rárá. Ọba lẹ gbé lórí pé ọba lè ní torí tí ọba jẹ́ bẹ́ẹ̀, ẹlẹ́bọ kan lẹ̀ bá lọ rí wá awo àbẹ́nìkan tí wọ́n sọpọ́ọ̀tì ẹlẹ́bọ lẹ́bàá ní ìdè máa sọpọ́ọ̀tì ẹlẹ́bọ, ó ní ọyẹ kọjá máa mú Ọ̀yọ́. Kábíyèsí Aláàfin, iyì yín ó ní wípé bàbá yín látijọ́ tó ti ṣe àwọn ọmọ rẹ̀ lẹ́tẹ̀ ń pe Yorùbá, majority ọmọ rẹ̀ lónìí nílẹ̀ káàró òjìire mùsùlùmí ni wọ́n. So ibi tí ọmọ bá sì ń ṣe, tí bàbá bá jó lórí ọmọ, ọgbọ́n ọmọ ọmọ ìwà àwọn ọmọ Yorùbá original lónìí, ìtọ́pọ̀jù nù wa mùsùlùmí ni wa. Kódà kan lẹ ẹlẹ́bọ ọmọ Christian, wọn ò tí tó mùsùlùmí tí ń bẹ́lẹ̀ Yorùbá ọjọ́ Yorùbá. Ẹ wá fẹ́ yan èèyàn láàrin wa, àwọn ẹlẹ́bọ àfáà wa wọ́n ń bẹ, kò sí ìlú òsì. Tẹ́ ẹ bá ti mú wọn ní ìsìn láti wọn ẹlẹ́bọ ẹgbẹ́ yìí lẹ́sìn kíni lẹ́mú bàbá ìtẹ́ èèyàn yìí ìṣẹ̀lẹ́bọ àfáà ni, ọ̀jọ̀gbọ́n ni, onílàákàyè ni, ẹni tó ṣe é fẹ̀yìntì ni, ẹni tó ṣe é proud pé ìmáàmù Yorùbá lè yí kọ́dà bí àwọn kan tó ẹgbẹ́ máa bú ànábì, àwọn òpònú kan tí kéwò yé àfáà dáadáa lè yí. Ìtẹ́ èèyàn inú wa dùn ìdí aláàkọ́ nù. Sẹ́rí ìdí ẹlẹ́ẹ̀kejì ni pé lọ́wọ́lọ́wọ́ nù tí ń jẹ wá yà òun ni àwọn aṣáájú ẹ̀sìn tó lè pé wọn ò ní tí wọ́n lè máa pánlé lára wọn. Àwọn aṣáájú ẹ̀sìn bẹ́ẹ̀ jẹ́ lèmọ́mù ni, àbí wọ́n fi jẹ́ mufasiru ni, àbí wọ́n fi jẹ́ aṣáájú ẹ̀sìn ni, kò sì sí nǹkan tí Islam máa fi pààyàn lé lára wọn, ó ní mà. Ẹ wá lọ yẹ ẹni tó pé ọmọ kéwú, ó tó mọ̀wé, barista ni, ibo láti rú ẹ lẹ́yìn fún ọpọlọ́run fún wa ní bàbá ìmáàmù wa Ògbómọ̀ṣọ́, PhD Dr. Yunus Ayílára. Ọlọ́dẹ̀ fún wa ní PhD kan náà ní wòmí ìmáàmù wo òní. Ọlọ́run wá fún wa ní ìlú Ọ̀yọ́, ìlú ládọ̀ Ọ̀yọ́, ìlú a máa ń sọ̀rọ̀ nípa àwọn ìlú Yorùbá tó tóbi ju ẹ̀sìn àlef Islam proud mbẹ́, Ògbómọ̀ṣọ́ alif Islam proud mbẹ́, ìlú Ọ̀yọ́ alif Islam proud mbẹ́, ẹ̀sìn àlef àwọn mọ́mọ́ tọ́lọ́wọ́ bá yàn síbẹ̀, àtàwọn àdúgbò náà, àwọn ìlú àgbẹ̀ríkà mi náà pọ̀ o. Ṣùgbọ́n tóbi tó ibi tí nǹkan ti ń àwa mùsùlùmí tá a nìkan ṣe tọpọlọ wá sí pé tá a pọ̀ ńlẹ̀ Yorùbá tí ń wọ̀ tí pé ta ni ọ̀jẹ̀lì máa mú o, irú ọba wo lè yí o. Ṣùgbọ́n ẹni ọ̀yẹ wá tó yẹ ní màmú lẹ́lọ́rì yàn ní Ọ̀yọ́. Ẹlẹ́ẹ̀kejì tá a dúpẹ́ sí nípa ẹni ó nímọ̀ lẹ́yìn àpọ́nlé ara mùsùlùmí Yorùbá ó ti ń padà sára rẹ̀. Ìwọ̀n àyìnbá àwọn tá a ní òní Ògbómọ̀ṣọ́, bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, bàbá ìmáàmù tuntun ní ìsìn lọ́yọ̀ọ́, wọ́n ti tó fi proud. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin ọba tẹ́ bá fẹ́ gba orí yẹ tẹ́sẹ̀ kọ́ lọ́wọ́ bínú sí irú tẹ́ kẹ́ máa ṣeré o. Ẹ má yan àwọn àmàmù ọ̀dẹ́ o, àmàmù tó ti gbó tó yẹ pé ìkàkùkà wọn máa kà lórí mímbàrí o, àti ọmọ kéwú kọ̀yọ́ gbà kan yàn wọ́n máa yọ tọ́ka sẹ́lómi tọmọ kéwú jùlọ yóò ní ọyẹ kọ́ jẹ ìmáàmù láfi pè ní ìmáàmù ọ̀dẹ́. Nítorí ọ̀ máa ṣe nítorí ò lè ṣe kọ́lọ́run kó fi yàn ọ́ torí nǹkan pè ní ìmáàmù ọgbọ́dọ̀ ní mà ọgbọ́dọ̀ já wọn kúrúǹtù tí wọ́n kàn balẹ̀ ayé jẹ́ ogun ní àmọ́ àwọn àmọ́ ní mà ìmáàmù Ọ̀yọ́ ọ̀yẹ́ wa. Ẹlẹ́ẹ̀kẹta, bàbá wa Aláàfin, ìmáàmù tẹ yẹn yìí, mo mọ̀ yìí pé nǹkan ti kọjá tọ́pọ̀ níwájú yín, ọ̀rọ̀ ti pọ̀ lé lórí, ṣùgbọ́n wọ́n lọ́lọ́pọlọ onílàákàyè onímọ̀ dáhùn làákàyè mọ̀. Nínú tó nù wá nù ní ìdarí àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá lónìí, ó ní ọgbọ́n tàbí ìmọ̀. Ẹlòmíì nímọ̀ kò gbọ́n, ẹlòmíì sì gbọ́n, ìmọ̀ ní ọjà ìmọ̀ tí ò ní ní ọjà àmọ́ bọ́gbọ́n rẹ̀ sí tó. Sẹ́ni mọ̀mù tẹ́yìn yìí, mọ̀mù tó nílàákàyè ni, ó ti tọ́ka sí pẹ́yìn náà nílàákàyè, torí àwọn nǹkan tí wọ́n lè fi halẹ̀ mọ́ yín, àwọn nǹkan tí wọ́n lè fi tàn yín, bí wọ́n sọ pé sẹ́yìn pé gbélé, ṣùgbọ́n ní ìsìn ìwà tẹ́ wọ́ tọ́ka sí pé bẹ́ẹ̀ gbélé ẹ mọ́lé ju ẹni tí ń gbélé mi lọ. Torí ọgbọ́n náà tí wọ́n bá ní ẹnìkan ní sàtífíkẹ́tì lọ́wọ́ kò tí ì tó ní experience ọgbọ́n. Ìmáàmù yìí gbọ́n, ìmáàmù tó fẹ́ràn everybody ni o. Mo wá ń sọ fún gbogbo àwa ìmáàmù pátá, àtàlálàáfà pátá àti mùsùlùmí pátá nílùú Ọ̀yọ́, Even ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ̀já support mọ́mù yìí náà. Ara àwọn àmọ́ọ̀mù tọ́rì ara ìmáàmù wọn á sọ fẹ́yìn náà. Ẹ táwọn express lọ́dọ̀ yìí ni pé orí yín pé ẹni mọ̀ olóòótọ́ ni yín, ẹ̀yin ò ní bú àwọn sàbí ànàbí, ẹ̀yin ò ní sọ̀sọ̀kúsọ, ẹ̀yin ò ní ṣe fátó òsì, ẹ̀ní ṣe wáàsí òsì, ẹ̀ní polówó ẹbọ, ẹ̀ní gbẹ́bọ lárugẹ. Gbogbo dáadáa táwọn express lọ́dọ̀ yìí, bàbá ìmáàmù, ọ̀dọ̀ wọ̀nyí o, bàbá ìmáàmù, ọ̀dọ̀ wọ̀nyí o. Ẹ má disappoint wa o, ẹ sì má disappoint kábíyèsí. Èyí tí kábíyèsí ṣe, ó pọ́n wa lé o. Ẹ̀yin rẹ̀, ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ bá ní kí bàbá wa láàfin. Ah, tí wọ́n bá fún àwọn kùdárù, àwọn ọ̀rẹ́ àwọn ẹlẹ́bọ, tó bá fún wa, bí nǹkan ṣe rí òní rí báyìí. Inú wa ń dùn lónìí pé òun làákàyè wọ́n fún, onímọ̀ ni wọ́n fún, ẹni tí èsì ọ̀rẹ́ ẹlẹ́bọ ni wọ́n fún. Àdúgbò ẹ̀dọ̀ lọ. Bàbá ìmáàmù, bẹ́ẹ̀ sì máa ṣe pẹ̀lú bàbá ọba yìí, ẹ máa bá ní súnmọ́ dáadáa, tó fi máa tó máa mọ̀ nípa Islam sí dáadáa, torí ọba yìí nílàákàyè, ó kàn ní ìdí alásùnmọ́ rẹ̀ tí wọ́n máa ṣàlàyé bí nǹkan ṣe rí fún wọn ni. Àwa gan a sì ń sọ lónìí pé ẹgbẹ́ yín láwa, ẹ̀yìn yín láwa, bàbá wa láàfin, ẹ̀yin lọ́ba gbogbo ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá yìí o, gbogbo ọba tó bá yọ wà ń bẹ̀, kò sí ẹnìkan wájú yín, ẹ wà lábẹ́ ẹnìkan kan. Olóṣèlú tó lọ gbé èèyàn léyìn lórí tara rẹ̀ jẹ ni. Òṣèlú ó lọ láìpẹ́ yìí. Òṣèlú tó ń gbé ọmọ ọba fọ́sùn yọ lọ láìpẹ́. Òṣèlú tó ń bọ̀ náà lẹ ti ń gbẹ̀yìn, òṣèlú tó ń lẹ ti ń gbẹ̀yìn. Àwọn ará ilẹ̀ Yorùbá, irú ọba bíi tiyín lálẹ́ pè lọ́ba ilẹ̀ Yorùbá. Ẹ̀rẹ́ ìtọ́ yà lọ tó ń sẹ̀sì tí bàbá wa Oòduà òsè, ọkàn tara rẹ̀ jẹ lásán ni. Ọba àròlé fún bàbá wa tọ́dá Yorùbá lẹ̀, Oòduà, Aláàfin Abdulhakeem ni Abímbọ́lá, òun làákàyè wọ́n tiẹ̀, ẹ̀mí ogun o, kábíyèsí, ẹ̀mí ogun o. Ọmọ yín bẹ̀rẹ̀ lèmi náà, ọmọ yín bẹ̀rẹ̀ lèmi náà, àbọ̀ wà kí pẹ̀lẹ́pẹ̀lẹ́, àbọ̀ wà kí bàbá wa ìmáàmù náà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀mí ogun làbàrà wà pẹ̀lú yín gbẹngbẹ́. Àwọn iṣẹ́ tí wọ́n máa dá lọ́nà o, àwọn dìgbẹ̀rẹ̀ tí wọ́n bá ń bú àwọn bá dá lọ́nà mi náà dọ̀ lọ́nà, bọ́ bá já wọn jà tó ọlọ́pàá náà ọmọ yẹn pé ẹ bá ti bọ́ ọjà wọn kẹsì bá àwọn ẹsẹ̀ máa rí tí ìsìnrìn tí ó ti pọ́. Ẹ bá ti fẹ́ pọ́ báyìí, wọn náà kojú ẹ̀ ni má pààyàn o. Ṣùgbọ́n mọ́jà kẹ́nì kó fi ọ̀bọ wọ́n fi lọ tó jẹ́ àfa àti tàwa kẹsà fọ́ dẹ̀dẹ̀ àmú pílò lẹ́ẹ̀fì fún lọ́rùn ní àwọn pàgbẹ́ gbàmí lẹ́ẹ̀fì fún lọ́rùn pa nígbà tí ìbọ̀wọ̀ mi ò sí ń bẹ́. So bàbá lọ́jà àjà náà ni àwọn òní báyàn jà, ẹ̀kọ́ Islam nù, a sì ní ẹran kàti báyàn jà. Ṣùgbọ́n ààrẹ ìdí tẹ́nìkan bá fẹ́ bá àjà kalẹ̀ bàjà tó gbogbo ayé tẹ́ máa ń lo tọ́ọ̀gì, ayé yẹn ti lọ, ayé òfin làwà yóò. Ọba náà lè sun ẹ̀wọ̀n. Ọba tó bá lo tọ́ọ̀gì kan àbí Ọlọ́run náwọn kìnìún kan tọ́ọ̀gì irú tí ilé tẹ́ ti lòrí ní àwọn eré àkànyẹ ẹ olófin ni a amòfin asúnmọ́lófin, àjọ ń sọ òṣèlú yìí ni àjọ wà ní ìjọba yìí. Lọ́kàlùkọ́ lọ ṣe jùlọ àwọn òṣà olórí burúkú tẹ̀ ń gbé káàkiri, tẹ́ máa ń mú jẹ, tẹ́ máa ń pààyàn lálejò ọ̀gbọ́dọ̀ wọ̀lú, ẹ lọ pa àwọn òṣà ntì. Arìndìn ni máa jọba lórí òṣà, arìndìn ẹ̀gọ́ amúgbó aláìníláàkáyì jọba lórí òṣà. Ọ̀sán àwọn sọkàn béèrè orí èèyàn, òun béèrè ẹ̀jẹ̀ èèyàn, kò ní dáa fún òṣà wọn. Bàbá olúwo, ẹ kú oríire o. Òótọ́ ti múlẹ̀, ariwo òótọ́ tẹ̀ ń pa ó ti múlẹ̀ tí bàbá wa láàfin fi yẹn irú bàbá wa ìmáàmù tuntun ẹni ìmáàmù ogun. Encouragement ló jẹ́ fún gbogbo ẹ̀yin ọba yòókù tí àṣẹ ní máa yan ìmáàmù bá wà lọ́dọ̀ yín. Àtẹ̀yìn míì náà tó pé ọwọ́ yín làṣẹ wà, ẹgbẹ̀ lọ sọ́dọ̀ ọba ọ̀sán rẹ̀ ni. Ẹ má bá wa yan àwọn òpònú mọ́. Tẹ́ bá ti yan òpònú, gbogbo yín lòpònú o, tìlútìlú yín lòpònú. Ẹ má yan òpònú mọ́ o. Àwọn tó bá ń kéwú dáadáa báyìí, tó kàwé ọ̀dà ìtọ́jú ọ̀rọ̀ yẹn ní kọ́sá kéwú, kọ́ mójútó kéwú. Wọ́n sì àwọn dẹ̀dẹ̀rẹ̀ tí ń parọ́ mọ́ wọn máàmù Buhari o. Wọ́n sì yẹn sọ̀tàn ànábì Dáúdà pé ọgbà ìyàwó ìyàwó àìmọ́ kéwú ni o. Ẹlòmíì gan wà tó pé kò ọ̀yà bá sàtúkè ti sánáwì lọ́wọ́ rẹ o. Ìdàdí gan bá lọ́wọ́ rẹ kẹ́ máa ṣe hà ní ebi tí kéwú rẹ̀ wọ́dé ìkọ̀ tí kéèyàn bá dàrú òní máa sọ pé ànábì Dáúdà ọfẹ́ gbà ìyàwó ẹnìkan àwọn gbà tí wọ́n bá rí tíátà àbí wọ́n ń kà fún ni ìwé òun náà máa tíátà dáadáa. Yóò máa mú onílà káyè ní kẹ́ máa yàn. Ẹjọ́ bá wọ́n máa ṣe competition fún bí ọba àlá ṣe ṣe. Bàbá ọba àlá ẹkú làkáyè, wọ́n ṣe competition fún ẹni ó mọ kéwú jù ní wọ́n fi yàn ní máàmù nílà. Ó ṣe kẹ́ máa ṣe máa yí àwọn àmọ́ ológun, àwọn ẹgbẹ́ yín tẹ́jọ́ ń lọ bí ogun, tẹ́jọ́ ń lọ bí ogun, tẹ́jọ́ ń lọ bí mẹ́tẹ̀ ní ológun ni. Ìrẹ́ àmọ́ báwọn tẹ́ bá ti yàn wọ́n, ọ̀dẹ̀ ní ìlú, ọ̀dẹ̀ ní máàmù, ọ̀dẹ̀ lọ́ba yẹn, ọ̀dẹ̀ ní gbogbo yín. Ọlọ́mọdé káwọ̀ Ọ̀yọ́ dẹ o. Nílùú Ọ̀yọ́, ọ̀jọ̀gbọ́n ní ọ̀jọ̀gbọ́n Lẹ́fi jọba, ọ̀jọ̀gbọ́n ní ẹfi jẹ́ lè máàmù, ọ̀jọ̀gbọ́n ní gbogbo aráàlú Ọ̀yọ́, ọ̀jọ̀gbọ́n ní mùsùlùmí bẹ̀. Ọlọ́run wà pẹ̀lú wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala alhamdulillahi rabbil alamin.
A sì gbọ́dọ̀ yanjú ẹ̀ ní ìdíje ìwọ́sà lè máa gbé ọmọ àparò sábẹ́ ká máa fi gbé ta. Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tọ́lá ó jáde sí Ìbàdàn, ẹ gbọ́dọ̀ yanjú ọ̀rọ̀ rẹ̀.
Ṣe máa sọ fún mi.
Because number one, òun tako rápítà ní gbogbo ọ̀nà níjẹ̀bú òde lọ́ta lọ, wọ́n mú wá bẹ̀rẹ̀ torí ìlọ́kọ́kọ́ kú.
Máa sọ fún mi.
Nígbà tó sì dé ìbò Ògbómọ̀ṣọ́ níjẹ̀bú ní ìwọ̀n ọ̀rọ̀ ìlú, ó ní àtàkà tí wọ́n lè kóhùn lọ fẹ́ ìwọ̀n náà. Náà wípé odidi ìmọ̀ọ́mù lò ìyẹn bẹ́ẹ̀ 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 oríṣiríṣiríṣiríṣi. Ó tún wá lọ sí Ìwó, ọwá wípé àwọn ọ̀kan jókòó, wọ́n màmá ń dájọ́ àwẹ̀, wọn ní ṣe ní kan practical ló wù. Then Ìwó yẹn mufti tí wọ́n yàn wọ́n lọ original, àwọn ò ní mufti original.
Mufti tí wọ́n tọ̀dọ̀ wá ta péjọ yìí kì í ṣe ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ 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 oríṣiríṣi. Ọ̀tá tó wá ní Áfíríkà ń péjọ yìí, kí ló wá ṣe? Bọ́rọ̀ ṣẹlú rẹ̀ dá wà ní àṣùgbọ̀nà yanjú ẹ̀ ní ìdíje. Ìwọ́sà lè máa gbé ọmọ àpá ò sábẹ́ ká máa fi gbé ta. Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tọ́lá ó jáde sí Ìbàdàn, ẹ gbọ́dọ̀ yanjú ọ̀rọ̀ rẹ̀.
Ṣe máa sọ fún yín?
Because number one, òun tako rápítà ní gbogbo ọ̀nà níjẹ̀bú òde ìjọta lọ, wọ́n mú wá bẹ̀rẹ̀ torí èmi lọ́wọ́ kọ́ wù.
Máa sọ fún yín.
Nígbà tó sì dé ìbò Ògbómọ̀ṣọ́ níjẹ̀bú ní ìwọ̀n ọ̀rọ̀ ìlú ó ní àtàkà tí wọ́n wọ̀ lè bóun lọ fẹ́ ní wọ́n náà. Náà wípé odidi ìmọ̀ọ́mù ìyẹn bẹ́ẹ̀ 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 oríṣiríṣiríṣi. Ó tún wá lọ sí Ìwó, ó wá ń wípé àwọn kan jókòó, wọ́n kàn máa ń dájọ́ àwẹ̀, wọ́n ní ṣe kí nìkan bá kàkà lóhùn. Then Ìwó yẹn, mufti tí wọ́n yàn wọ́n lọ original, àwọn òní mufti original. Mufti tí wọ́n tọ̀dọ̀ wá ta péjọ yìí kì í ṣe ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ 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 oríṣiríṣi. Ọ̀tá tó wá ní Áfíríkà ń péjọ yìí, kí ló wá ṣe?
Kò dìjà o. Èyí tí mo fẹ́ sọ yìí, ìbéèrè ni, àlàyé ni, eléyìí tí kò mú wàhálà dání. Ta ló ní ẹ̀tọ́ kó yan mufti ńlẹ̀ Yorùbá? Ẹni pé àsìkò tá a wà yìí, ọ̀rọ̀ mufti ní bẹ́ńlẹ̀ lẹ́yìn Yorùbá wí mufti ni mí, tọ̀hún mufti ni mí. Ó sì àwọn fídíò àbọ̀rọ̀ là ń gbọ́ nípa pé mufti, mufti ṣe mufti. Mo wá ní ta ló ní ẹ̀tọ́ láti yan mufti nílẹ̀ Yorùbá? Àwọn bàbá wa, imam, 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 imam nílùú kọ̀ọ̀kan tí a parapọ̀ tí wọ́n jẹ́ rọ́bítà. Ìwó tá a wà yìí, wọ́n bẹ̀ ń bẹ̀, Ẹdẹ wọ́n bẹ̀ ń bẹ̀, Ìkìrun wọ́n bẹ̀ ń bẹ̀, Ìsúndùnrin wọ́n bẹ̀ ń bẹ̀, Ilé Ifẹ̀ wọ́n bẹ̀ nu rábítà, Èjìgbò wọ́n bẹ̀ nu rábítà, Ọ̀ṣọ́mọ̀ká lọ́wọ́ wọ́n bẹ̀ nu rábítà, Òṣogbo wọ́n bẹ̀ nu rábítà, Ìkìrun wọ́n bẹ̀ nu rábítà. Ìlú tí ń bẹ ní Ọ̀ṣun yìí nìkan, Ọlọ́run nìkan ló mọ iye òǹkà rẹ̀. Gbogbo wọn pátápátá wọ́n sì wà ní ẹyọ kan ṣoṣo. Wọ́n sì pàdé lórí ọ̀rọ̀ ẹ̀sìn Ìsìláàmù, lórí ọ̀rọ̀ kọ́lọ̀ láwù kọ́lá rọ̀ṣúlù. Àwọn bàbá yìí wọ́n sì yan ipò láàrin ara wọn. Rábítà Ọ̀ṣun wọn náà ní olórí wọn. Bákan náà, tẹ́ bá tó jẹ́ Ọ̀yọ́ State nílùú Ìbàdàn, ẹ bá rọ́bítà ń bẹ̀, tó yẹ jẹ́ pé sẹ́ńtà ibi tí wọ́n kọ́ ilé fún rọ́bítà sí Ìbàdàn náà ló wà. Tẹ́ bá kò sílùú tẹ́ wà dé ní Ọ̀yọ́ State yẹn náà, ẹ máa bá rábítà ń bẹ̀, àwọn àbá yẹn ń bẹ̀, àwọn bàbá àfà, àwọn àbá ìmáàmù, tí ó ń kálukú wọn tí wọ́n jọ wà ní ẹyọ kan, tí wọ́n jẹ́ bàbá fún gbogbo ẹnikẹ́ni, ọgbà dókítọ̀, ọgbà pòfẹ́sọ̀, nítorí ọjẹ́ ọkọ̀ tíra, ọkọ̀ tíra. Àwọn bàbá wa nù rọ́bìtọ̀ ni wọ́n jẹ́, wọ́n jẹ́ olórí fún gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá. Ẹlòmíì lè sọ pé òun ọ̀gbà bẹ́ẹ̀ o, báyà òun rí rẹ̀ pé òun ṣe súnà. Ẹni bá lóun ṣe súnà tó bá ní àwọn bàbá nù rọ́bìtọ̀, òun ọ̀gbà tí wọ́n fi hàn pé súnà kọ́ ní ṣe yẹn, ó ń sùn sínú náà nìyẹn. Bẹ́ẹ̀ bá tó wá dé Oǹdó náà, ẹ bá ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Ọ̀fà, ẹ bá ń bẹ̀. Tó yẹ pé gbogbo pápátá o, wọ́n wà ní rọ́bìtọ̀ tí wọ́n jọ ń ṣe é pọ̀. Àwọn àbẹ́yẹ wá yan ipò láàrin ara wọn. Tábà wò tún, àwọn fẹ́ jẹ mufti, òsì àwọn fẹ́ jẹ mufti. Àwọn arúsù àwọn àfáà kan, mo tẹ̀lé fídíò àfáà kan, èmi náà mo pùsẹ̀ lórí péjì mi. Òun jáde, ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ lágbára. Mo kí àfáà wa Yusuf Ọlátúnjí, ẹ̀dákẹ́ má bínú, àfáwà Muhammad Ahmed, àfáwà Muhammad Abubakar àti àwọn alájẹ wa Alfredao, jazakumullahu khairan. Ẹ̀dákẹ́ máa ṣe program dáadáa, àwọn ìjágbé àwọ̀ gbà. Ó sì fídíò ní jáde, ẹ wọ́n fẹ́ jẹ mufti o, mufti wọ́n fẹ́ jẹ ṣíà ní o, ẹ má jẹ ọjẹ́ o. Ṣé bí Ọlọ́run sọ fún wa lọ́rọ̀ Al-Qur'an tó fi rán àlẹ́ Muhammad sallallahu alayhi wa sallam wípé wala takifu ma laysa laka bihi ilmu inna sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula. Tí ọba ti yí ọ, tó ọba ti tí ọ̀dọ́ ọ lójú nínú ẹ̀sìn ọlọ́ni ẹ̀rọ máa sọ ma. Àwọn rọ́bìtọ̀ kóra wọn jọ bá bàbá wa bẹ́ẹ̀ sí ń darí ilẹ̀ Yorùbá nù mímọ̀. Wọ́n ní àwọn fẹ́ nìkan ní mufti ilẹ̀ Yorùbá, àwọn sì fẹ́ ṣayẹyẹ mufti yẹn. Ẹ̀yin wá dé, ẹ wá ní mufti yẹn o, mufti ṣíà ní o, ṣíà ní o, ẹ̀yin ìjọba wa ẹ má fún láàyè. Kí ní sẹ́yìn èèyàn wa yìí? Ṣé téèyàn bá ti kéwú sórí kéèyàn má kí ọgbọ́n orí mọ́ ni?
This AI tool is better than 11 Labs for a one-time cost. Now you can
Ẹ má fún láàyè. Kí ní sẹ́yìn èèyàn wa yìí? Ṣé téèyàn bá ti kéwú sórí kéèyàn má kí ọgbọ́n orí mọ́ ni? Ok, ẹni tí wọ́n kéde rẹ̀ pé wọ́n fẹ́ fún ní mufti ilẹ̀ Yorùbá, wọ́n ti kéde ẹ̀ káwé láwà ní ẹ̀ ló kù kọ́ máa jẹ́ kán kí àwọn arábìtà ń pè ní mufti ilẹ̀ Yorùbá. Ẹ bóde ẹ ní ṣíà ní àwọn ṣíà rèé, wọ́n bà nǹkan jẹ́ o. Ìlákọ̀ òun ní bẹ láàrin àfáà wa tí wọ́n fẹ́ fún ní mufti ilẹ̀ Yorùbá àti ṣíà, tó fi wá di wípé lọ́tún ṣíà ní o, lósì ṣíà ní o, ẹ wọ́n gbà fún wọn ni. Ká ní ìkan nínú ẹ̀yìn tẹ́ ẹ pera ẹ ní alùsùnà yìí ní wọ́n bá mú kẹ́ ẹ wá jẹ mufti ilẹ̀ Yorùbá, wà lò ní pọ̀ tó báyìí. Ìbéèrè mi rèé, mo ní ta ló lẹ́tọ̀ọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá? Sọ́ba ni. Sọ́ba ló ní ẹ̀tọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá. Tọ́ba bá wá ní ẹ̀tọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá, irú ọba àwo ló lẹ́tọ̀ọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá? Àgbáyé ni ẹgbẹ́ mi dáadáa o. Ta ló lẹ́tọ̀ọ́ kó yan mufti ilẹ̀ Yorùbá? Ìbéèrè àkọ́kọ́. Sọ́ba ni àbí àwọn bàbá wa nínú rọ́bìtọ̀ ló lẹ́tọ̀ọ́ kún wọ́n yan mufti ilẹ̀ Yorùbá? Tá a bá ní ọba ni, irú ọba àwo ló yẹ kó yan mufti ilẹ̀ Yorùbá? Làákàyè tèmi sọ fún mi ní ìsìn wípé ọba tí ó yan mufti ilẹ̀ Yorùbá yóò jẹ́ ọba mùsùlùmí, yóò jọba tó páyọ̀ Ọlọ́run, yóò jọba tí máa ṣe déédéé, yóò jọba tí èéfì síbì kan ju bì kan lọ. Tọ́ba rí báwọn, tọ́ba ọba wa yan mufti nílẹ̀ Yorùbá, gbogbo àwọn ọba tí bá ń bẹ káàkiri Yorùbá náà gbọdọ̀ nírìn láàpọ̀, ìbáṣepọ̀, àjọsọpọ̀, àjọwípọ̀, àjọgbépọ̀, àjọsọ tí ó jọ yíra wọn pé ẹni báyìí làwọn ọba aládé ilẹ̀ káàárọ̀ òjíire ilẹ̀ Yorùbá tíátíá yìí, tí ẹni báyìí la fẹ́ yàn tí ó máa jẹ́ mufti. Bákan náà, táwọn bàbá wa ní rọ́bìtọ̀ náà bá fẹ́ yan mufti, kìí ṣe pé rọ́bìtọ̀ ìlú kan lápèjúwe, rọ́bìtọ̀ ń bẹ nílùú Ìwó yìí, kí rọ́bìtọ̀ ìlú Ìwó wá ló yan mufti gbogbo ilẹ̀ Yorùbá nílùú Ìwó, kọ́mọ̀ sọ̀wọ́ rọ́bìtọ̀ Ẹdẹ ń bẹ, tòṣogbo ń bẹ, tìkìrún ń bẹ, ti Ọ̀yọ́ ń bẹ, ti Ìbàdàn ń bẹ, tèkó ń bẹ, kò mú báwọn. Àwọn àbáwá ilẹ̀ Yorùbá wọ́n ní ọbẹ̀ tá a bá fi àbòsí pé wọ́n ní ọbẹ̀ tá a bá fi àbòsí koná rẹ̀, wọ́n ní irú paná ni. Yorùbá sàmásàngùdù wa wa o, ọbẹ̀ tá a bá fi àbòsí pé koná rẹ̀, wọ́n ní yóò mọ ọrùn paná ni. Àwọn àbáwá nù rọ́bìtọ̀ náà wá ní ẹ̀tọ́ pé lọ́dọ̀ tàwa náà o, a fẹ́ yan mufti nílẹ̀ Yorùbá tí ó máa darí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Rọ́bìtọ̀ tí ó wà yan mufti ilẹ̀ Yorùbá yẹn náà kì í ṣe pé nìkan ni ó wà dá dúró nílùú kan tí ó wà ní mọ̀yán mufti lé gbogbo ilẹ̀ Yorùbá lórí o, lórúkọ ìlú mi. Ọlọ́run ọba tó ní ẹnìkọ̀ọ̀kan wa kò fẹ́ràn àbòsí. Bí mo ṣe jẹ́ ọmọ àwé yìí, ojú sì máa tì mí fáwọn nǹkan kọ̀ọ̀kan táwọn èèyàn máa ń ṣe. Ẹrù tó ń lẹ̀ ẹ mọ̀ lọ́nà ogbó, bá a wí àkú, bá a wí àkú. Anábìnrin kúlẹ̀ lẹ̀ akọ̀, ẹ máa sòrodo wàláwó kánà mọ́ra, òdodo lè korò létí àwọn tó fẹ́ gbọ́. Inú àdìsí mi, ó ń ṣe Ọlọ́run anábà Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní inna sídìkọ̀, òdodo, tùmọ̀ àníyàntùm, ọmọ ń fìyàn lọ́kàn balẹ̀ ni, wàlí kẹ́síbù, ṣùgbọ́n irọ́, ríbà tún àwáwí ni. Ẹnìkan wá ní àwọn àfáà wa, àwọn bàbá wa inú rọ́bítọ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, wọn ò lẹ́tọ̀ọ́ láti, ó ní wọn ò lẹ́tọ̀ọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá, gbàgbára wọn ò tiẹ̀ ká pẹ́ẹ̀pẹ́ẹ̀pẹ́ẹ̀pẹ́ẹ̀pẹ́ẹ̀pẹ́ẹ̀. Inna lillahi wa inna ilayhi raji'un. Rọ́bìtọ̀ ń bẹ níwò, ó ń bẹ lẹ́dẹ, ó ń bẹ lóṣogbo, ó ń bẹ níkìrun, ó ń bẹ lẹ́jìgbò, ó ń bẹ nílẹ́sà, ó ń bẹ nílé-Ifẹ̀, ó ń bẹ nílà, ó ń bẹ lọ́yọ́ State, ó ń bẹ Kwara State, ó ń bẹ Lagos State. Gbogbo ilẹ̀ Yorùbá ní rọ́bìtọ̀ wà. Àwọn àbá ń wá panupọ̀ pé afẹ́kíwọ̀ máa jẹ́ àáfàá àgbà lé wa lórí. Kẹ́nìkan wá ní báwọn bàbá ń ṣe wá tóun nínú ọlá, ó ní téèyàn bá ronú dáadáa, téèyàn sì ní làákàyè dáadáa, èèyàn mọ̀ wípé rọ́bìtọ̀ lágbára láti lè yan mufti ilẹ̀ Yorùbá. Ọ̀dà náà, ìbéèrè rèé: ta ló wá ní ẹ̀tọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá nígbà tí gbogbo àwọn bàbá tó wà ní rọ́bìtọ̀ yẹn, àwọn afá àgbà, ìmáàmù ni wọ́n, àfáà ni wọ́n, oníkéwú ni wọ́n, oníwàásí ni wọ́n, àná sojú gbogbo ilẹ̀ Yorùbá lójú ọ̀nà kọ́lọ̀ láàwù, Ọlọ́run wí, kọ́lá rọ̀ṣúlù, ànábì wí. Tá a bá láwọn bàbá yẹn, wọn ò lẹ́tọ̀ọ́, wọn ìwọ̀n pẹ́ẹ̀pẹ́ kò tí ẹ̀tọ́ sí wọn, wọn ò mọ tí wọ́n ń ṣe ni, wọ́n kéré sí àti yan mufti. Ta ló ní ẹ̀tọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá? Tá a bá ti láwọn bàbá yẹn ò lẹ́tọ̀ọ́ àti yan mufti yẹn mọ́, ó fi hàn wípé ọba ọwá lẹ́tọ̀ọ́ báwọn àbí láti yan mufti ilẹ̀ Yorùbá. Ṣé ọba kan ni ó wà á dúró pé gbogbo ilẹ̀ Yorùbá bó ṣe tó yìí yóò, mo ti yan mufti lé yìí lórí o, tí ò wá ní sí ọwọ́ àwọn ọba yòókù níbẹ̀? Kí ni ṣe wá ganan? Báyẹ kájọ bẹ̀rù Ọlọ́run, kájọ páyọ̀ Ọlọ́run. Ṣe tẹ́yìn bá ti jẹ mufti yẹn, tó ti sọ pé yọ́ wà jẹ́nà ni? Bẹ́yẹn bá ti wá gba ìmáàmù àgbà, tó ní tí ó ti jẹ́ àlìjẹ́nà ni? Anẹjẹ́ máa sòótọ́ ọ̀rọ̀ káwá ní gbogbo àwọn bàbá tí wọ́n wà nílẹ̀ yóò bá wọn, kéèyàn wá yanu gbàgà ó sì pàdé kọ́lá bàbá yẹn ò lẹ́tọ̀ọ́ àti yẹn mufti, pé tẹ́rí èèyàn bá pé dáadáa kò lẹ́tọ̀ọ́. Àbà ọmọ tí wọ́n bá bí léere, tí bàbá yẹn bá dáa, tí yẹn bá dáa, tí yẹn bá ṣe lérí ibú ọmọ, kò ní yanu kọ́ sọ pé gbogbo àwọn bàbá wa nílẹ̀ yóò bá wọn, pé torí wọn bá pé wọn ní láwọn fẹ́ yan mufti ilẹ̀ Yorùbá. Subhanallah. Ṣé àkídà nìyẹn? Ṣé Ìsìláàmù nìyẹn? Ṣé ìmánì nìyẹn? Ṣé takiwa nìyẹn? Kí wọ́n yanu sọ pé gbogbo àwọn arábítà wọn ò tiẹ̀ lẹ́tọ̀ pẹ́ẹ̀pẹ́ẹ̀pẹ́ẹ̀pẹ́ láti sọ pé àwọn fẹ́ yan mufti ilẹ̀ Yorùbá, torí mi ẹ̀ bá pé káwọn máa sọ pé gbogbo àbá tí ń bẹ níwò, tí ń bẹ lẹ́dẹ, tí ń bẹ léjìgbò, tí ń bẹ níkìrun, tí ń bẹ nílẹ́sà, ìsọdúnrin. Subhanallah, inna lillahi wa inna ilayhi raji'un. Bẹ́ẹ̀ dé Ìbàdàn náà, ẹ bá àwọn àfa ń bẹ ìbúlù wọlé fẹ́ délẹ̀ Yorùbá ìtẹ́ ẹ̀ bá wọn rọ́bìtọ̀ ń bẹ. Kẹ́nìkan wá ní gbogbo àwọn bàbá òun, orí wọn ò pé, wọn ò lẹ́tọ̀ọ́, wọn ò mòfin, wọn ò mòye láti yan mufuti adarí fúnlẹ̀ Yorùbá. Ọ̀dà náà, tí àwọn bàbá Yorùbá wà lẹ́tọ̀ọ́ àti yan mufti fúnlẹ̀ Yorùbá wọn, ta ló lẹ́tọ̀ọ́? Tọ́pìkì mi nìyẹn. Ta ló ní ẹ̀tọ́ láti yan mufti fúnlẹ̀ Yorùbá? Ọba ni àbí tọ́bajọba? Sọba kan wá tó bẹ́ẹ̀ kọ́ wá ní ilẹ̀ Yorùbá tá a wà yìí, èmi ní gbogbo orí gbogbo ẹ̀yọ́ ọba ooo, yìí sì yan mufti lé gbogbo yín lórí, mufti tí ń bá sì yàn, ẹ̀ sì gbọ́dọ̀ má tẹ̀lé. So lè work, kò lè work now. Ọbẹ̀ tá a bá ti fi àbòsí pilẹ̀ rẹ̀, irú paná ni. Ọbẹ̀ tá a bá ti fàbòsí koná rẹ̀, irú paná ni. Ọmọ Ìwó ni mí, olódù ọba ìlú Tẹlú. Ìwó ni mí, ìlú Ìwó bàbá Ìwó ìyá mi. Àmọ́ tẹ́mi ò fi lọ́dọ̀ Ọlọ́run ní sí ìdí àbòsí. Ẹ dákun, ẹ̀já bẹ̀rù Ọlọ́run, ẹ̀já páyọ̀ Ọlọ́run. Kọ́ má jẹ́ pé àwa la máa bẹ̀rẹ̀ fìtínà tá a máa dá wàhálà lẹ̀, tá a máa pariwo ẹ̀ mẹ́ríkàsì à ń gbà táwọn kò tiẹ̀ tó wí ẹ̀ mufti mẹ́ríkàsì ni wọ́n fẹ́ jẹ. Mo sì rí jíǹkù tí wọ́n jù bọ́ta ẹwà tó àwọn àbàtẹ́ ń dákọ bàbá nígbà bàbá láwo, wọ́n sàn dákọ àwọn àbá yẹn tí wọ́n jẹ́ olóyè ńláńlá nínú rọ́bìtọ̀ tí wọ́n pawọ́pọ̀ wípé bàbá wa Abdulrazak, àwọn kéde ẹ̀ gẹ́gẹ́ bí mufti, àwọn ó sì ìwé ńlá wà ní mufti fún gbogbo ilẹ̀ Yorùbá. Ṣé bíbí kan ní wọ́n ti bí àfa Abdulrazak yẹn tó jẹ́ mufti? Ọba ò sí níbẹ̀, Rábítà ò sí ìlú wọn. Kí ló dé tí rábítà lu wọn ò jáde bọ́ọ̀tà kọ́ sọ wípé àwọn làwọn kéde àláwọ̀ agbára fúnra wọn? Ẹ dákun, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Káwá bóde kálá fẹ́ torí pé èèyàn ń wá nǹkan, ọ wá rí pé ilẹ̀ ti mọ́ mò ń lọ́wọ́, káwá ní kò àwọn bàbá arábítọ̀ lẹ́tọ̀ọ́, wọn lágbára láti lè yan mufti fún gbogbo ilẹ̀ Yorùbá, torí wọ́n bá pè ní wọn ní ṣe bẹ́ẹ̀. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ agọ̀ ni, ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tí ó múlá ká ìdáni ni. Tá a bá lọ́ba lọ́lẹ́tọ̀ọ́, ọba lẹ́tọ̀ọ́, yes. Sọ́ba kan ní ọ̀nà kí mo yan mufti fún gbogbo ilẹ̀ Yorùbá sí ẹ̀ work. Tọ́ba ọba jẹ́ sọ́ba yẹn ò ní fi ọwọ́ tàwọn aráàlú mi náà sí. Tí rábìtà ọba jẹ́ ìlú kan, ṣé rábìtà ìlú kan ní ọ̀dà mufti jẹ́lé gbogbo òlù tó wà nílẹ̀ Yorùbá lórí ẹjọ́ sòtọ́ náà? Ẹ gbọ́rọ̀ ọ̀gá wa tó ga jù nàní Muhammad anábì ní iná sídìkọ̀ òdodo tùmọ̀ àníínàtù, ó máa ń fìyàn lọ́kàn balẹ̀ ni, wàlí kẹ́síbù, ṣùgbọ́n irọ́ rí ìbàtún àwáwí ni. Gbogbo pé àbárọ́bítọ̀ wọn ò lágbára, mufti jẹ́ jù wọn lọ fífí, mufti jù wọn lọ fífí, wọn ò lágbára láti yan mufti, ọba ló lágbára láti yan mufti. Àwáwí ni. Ìlú wo ò ní bàjẹ́? Ìbàdàn ò ní bàjẹ́, Òṣogbo ò ní bàjẹ́, Ìlọrin ò ní bàjẹ́, Mẹ́ríkàsì ò ní bàjẹ́, ayé tiwa náà ò ní bàjẹ́. Ẹjá sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Rábítọ̀ láṣẹ, wọn lágbára, ìbí nígbà sọ̀kalẹ̀ nìyẹn láti yan mufti fúnlẹ̀ Yorùbá. Rọ́bítọ̀ ní sojú gbogbo àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ àyàn alùsùnà ní mí, alùkìdíkan ní mí, abẹ́ àwọn arábítà lẹ́wà wọn, kálukú ń tara rẹ̀ jẹ ni. Ẹ̀rí nǹkan bẹ̀rù Yorùbá ní abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ ọwọ́ adètè. Kéèyàn máa torí pé òun ṣe òun nǹkan bọ́ lọ́wọ́ òun kó máa fi máa dárọ̀ ọ̀lẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn kìíní yẹn ó máa ń ká mi lára pé ọmọ òun ni mí síbi ìmọ̀ ti yàn ni ẹnì kọ́kàn dùn pé báyìí yóò ti yan mufti fún gbogbo ilẹ̀ Yorùbá o, kó lè work now. Tí wọ́n bá pe ọba ní ọba ní àléèbá, àléèbá lọ́ba, àléèbá lọ́ba, ẹnìkan ní bẹ lẹ́yìn, èèyàn ní bẹ lẹ́yìn ọba tó bá fi ń jẹ́ àléèbá. Nítorí náà, ta ló lẹ́tọ̀ọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá? Àwọn arábìtà ní ẹ̀tọ́, wọ́n sì lágbára láti yan mufti ilẹ̀ Yorùbá. Ẹnìkan pè mí láàárọ̀ yìí, àárín kìríkà tí mo kọ́ in support Ìwò, orí anybody yìí ti dàrú, mi support Ìwò. Kí lọ́kàn ti wò pẹ̀lú mufti ilẹ̀ Yorùbá pẹ̀lú òdodo? À ń sọ tó jẹ́ original ọ̀rọ̀ fún yín, ojúlówó ọ̀rọ̀ fún yín pé a ní Yorùbá ní wọ́n ní tá a bá ta àmọ́ tọ́ ni wọ́n ní torí pé tá a bá ta, tá a bá tọ́, yóò di ẹran onídìí. A gbọ́dọ̀ ṣe nǹkan bó ti yẹ ká máa ṣe kó lè bá a rí bó ti yẹ kó rí. Ọbẹ̀ téèyàn bá ti fi àbòsí ko náà rẹ̀ yóò máa rupa náà ni. Tọ́ba bá ní ẹ̀tọ́ láti yan mufti ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àfáà kan sọ, ọbẹ̀ ẹ̀sìn lágbára láti yan mufti ilẹ̀ Yorùbá, àmọ́ kò ní jẹ́wọ́ tọba nìkan ní ọkàn dúró lú ẹ̀ pé mo yan mufti fún gbogbo ilẹ̀ Yorùbá o. Ẹ jẹ́ àsòtọ́ kọ̀ dáa. Kí ni ṣe wá sẹ́ pé bá a ṣe kí ó tó náà, ṣé ká gbọ́ lárúbáwá òun ká mọ tíra tún sílẹ̀ ní ó máa wà lìjẹ́ náà ni? Òtítọ́ òdodo ni ó máa wà lìjẹ́ náà. Péèjì tèmi yìí, àkíkọ̀ ni, àkíkọ̀ náà lẹ́sìn máa gbọ́ ń bẹ̀. Ẹ má jẹ́ àtàrà wa jẹ́ o. Àfa àtọ́sọ wípé àwọn bàbá wa rábìtà ilẹ̀ Yorùbá wọn ò láṣẹ, wọn ò lágbára, kò mú làákàyè lọ́wọ́ láti sọ pé wọ́n yan mufti fúnlẹ̀ Yorùbá, olódo ni ọ́. Èmi wá sọ akíkọ̀ láti ìlú wò pé àwọn bàbá wa rábìtà nílẹ̀ Yorùbá tí wọ́n ń darí ẹ̀sìn, wọ́n lágbára, wọ́n ní làákàyè, wọ́n lọ́pọlọ, wọ́n sì láǹfààní láti yan mufti fúnlẹ̀ Yorùbá. Mo wá bẹ lọ́hùn ọba tó ga jùlọ, ọba tí ò sí rú ẹ̀. Mọ́lídìí.